ALF Yorùbá TV.
Kẹ́tọ́ ààbò tó péye kó lè wà lórí ẹ̀mí àti dúkìá àwọn olùgbé ìpínlẹ̀ yìí ló jẹ́ kí gómìnà ìpínlẹ̀ wọn kó ṣe bẹ́ẹ̀ gbọ̀nà àrà láti jẹ́ kí ètò ààbò tó péye kó tún gbópọn. Àyànfẹ́ ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán ọ̀hún. Ṣáájú àsìkò náà, ẹ já wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Lẹ́yìn ọ̀sẹ̀ 2 tí wọ́n jí àwọn ènìyàn yìí gbé ní ìpínlẹ̀ Borno, àwọn ènìyàn 12 ti gba ìtúsílẹ̀ o, lẹ́yìn tí ikọ̀ ọmọ ogun lè yá àti fìjìláńtẹ́ tí wọ́n ya bo àwọn oníṣẹ́ láabi ọ̀hún nínú igbó tán kóra wọn pamọ́ sí i. Ẹ lọ fọkàn balẹ̀, kò sábúrú kankan tí yóò ṣe àwọn ọmọ yín, inú ìgbádùn ganan sì wà báyìí, wọ́n sì ń bọ̀ wálé láìpẹ́ láì jìnnà. Ìjọba àpapọ̀ ló fi ọkàn àwọn òbí àwọn akẹ́kọ̀ọ́ tó jí gbé ní ìpínlẹ̀ Niger balẹ̀. Àwọn agbébọn kùnà láti ṣe àṣeyọrí nínú ìjínigbé wọn ní ìpínlẹ̀ Niger lánàá òde yìí náà bá ṣe bẹ́ẹ̀ fi ìbínú yìnbọn fún arábìnrin kan ní ìpínlẹ̀ náà. Pé kí ètò ààbò tó péye kó lè wà lórí ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn ìpínlẹ̀ Enugu, gómìnà wọn sísọ lójú àwọn èròjà ogun tuntun fáwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ ọ̀hún. Mo mórílé ìpínlẹ̀ Ògùn báyìí, ọwọ́ ti tẹ òṣìṣẹ́ jórinjórin kan èyí tí wọ́n fi ẹ̀sùn jíjí ọ̀kadà kan ní ìpínlẹ̀ ọ̀hún. Lágbọn òṣèlú, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ti kéde pé òun ti kọ̀wé fipò sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP látàrí rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Ó bani lọ́kàn jẹ́ púpọ̀ pẹ̀lú báwọn agbébọn ṣe ń béèrè fún 100 mílíọ̀nù náírà lọ́wọ́ opó tán jí gbé ní ìpínlẹ̀ Kwara báyìí. Ọ̀nà àbáyọ kan ṣoṣo tó wà fún ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà ní kí wọ́n wá kó wa lẹ́rú lẹ́ẹ̀kan sí i láti òkè òkun. Buba Galadima ló ṣe àlàyé ọ̀rọ̀ náà. Akúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti múròyìn wá lájẹ́ òbalẹ̀ bó ṣe lọ náà là ń bá a dọ́gba. Mo máa ń kí gbogbo ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa tí mo sì máa ń lù yín lọ́gọ̀ọ́ ẹnu pé ẹ kú àdúró tí ẹ sì kò fẹ́ gbogbo gbà. Elédùmarè yóò máa fi ìfẹ́ hàn sóníkùlùkù wa. New subscribers, ẹ káàbọ̀. Ẹ̀yin tẹ́ ti wà tipẹ́ látòrí ọjọ́ tó ti pẹ́, ẹ kú àdúró tì. Kókó oníròyìn lẹ ti gbọ́ ìyẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ lókù táyẹ̀fẹ́ yóò máa sísọ lójú eégún rẹ̀. Lẹ́yìn ọ̀sẹ̀ 2 tí wọ́n ti jí àwọn ènìyàn yìí gbé ní ìpínlẹ̀ Borno, àwọn ènìyàn 12 tó jí gbé ti gba ìtúsílẹ̀ lẹ́yìn tí ikọ̀ ọmọ ogun lẹ̀yà àti ikọ̀ fìjìláńtẹ́ kan ya bo àwọn oníṣẹ́ láabi ọ̀hún nínú igbó. Níṣẹ́ ní ìbọn dún lákọlákọ lásìkò tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí pẹ̀lú àjọṣepọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ikọ̀ fìjìláńtẹ́ tí wọ́n ṣe bẹ́ẹ̀ ya bo àwọn oníṣẹ́ láabi ajínigbé agbésùmọ̀mí tájẹ́ ti ikọ̀ Boko Haram, èyí tí wọ́n ní wọ́n jí àwọn ènìyàn 12 gbé ní ọjọ́ 14 inú oṣù kọkànlá ọdún tá a lò yìí. Ikọ̀ ọmọ ogun lè yìí lábẹ́ Operation Hadin Kai ó ní wọ́n wá ṣe bẹ́ẹ̀ kóra wọn jọ pẹ̀lú ikọ̀ fìjìláńtẹ́ tó sì wọnú gbó lọ níbi tá ti dọ́là ẹ̀mí ènìyàn 12 táwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n jí gbé lásìkò tí wọ́n ń ṣe ìrìn àjò ní òpópónà Gwoza sí Limankara tí ń ṣe ìpínlẹ̀ Borno ní ọjọ́ Àìkú ọ̀sẹ̀ tí a bọ́ sí nínú ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí. Ó ní àṣeyọrí náà ló láàmìlaka 30 ọjọ́ oṣù kọkànlá ọdún tá a wọ̀ yìí, níbi tí wọ́n ti ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí àti fìjìláńtẹ́ ni wọ́n ya bo àwọn oníṣẹ́ láabi ọ̀hún lórí òkè kan tó pè ní Mandara Mountain, níbi tí wọ́n ti ṣínà ìbọn bolẹ̀, tó sì ní ọwọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí àti fìjìláńtẹ́ ó dùn àwọn ènìyàn náà lára dáadáa, ètò mú wọn ká pa àwọn ènìyàn tí wọ́n jí gbé méjèèjìlá. Wọ́n pa wọ́n tì sí ẹ̀gbẹ́ kan náà bá bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ pé kójú má rí bí gbogbo ara báyìí òun lóògùn rẹ̀. Lára àwọn ènìyàn 12 tí wọ́n jí gbé láti rí abilékọ méje àtàwọn ọmọ kéékèèké márùn-ún. Àwọn abilékọ ọ̀hún náà dárúkọ Fadi Musa, Jumai Manga, Amsatu Musa, Jumai Ali, Inna Amadu, Famata Musa àti Adisa Asanu, pẹ̀lú àwọn ọmọ kéékèèké márùn ọ̀tọ̀ọ̀tọ̀. Gbogbo wọn náà ti kó lọ sí ilé ìwòsàn níbi tí wọ́n ti ń gba ìtọ́jú lọ́wọ́ látàrí bí wọ́n ṣe rìn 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 kó tó di wípé wọ́n já náà. Ẹ lọ fọkàn balẹ̀, kò sábúrú kankan tí yóò ṣe àwọn ọmọ yẹn o, inú ìgbádùn ganan sì wà lọ́wọ́ tá a wà yìí, wọ́n sì ń bọ̀ wálé láìpẹ́ láì jìnnà. Ìjọba àpapọ̀ fọkàn àwọn òbí tí wọ́n jẹ́ àwọn akẹ́kọ̀ọ́ wọn gbé lọ ní ìpínlẹ̀ Niger balẹ̀. Ẹni tó jẹ́ olùdámọ̀ràn fún ìjọba àpapọ̀ lórí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, Nuhu Ribadu, ló ṣe àbẹ̀wò sí bíṣọ̀bù Kátólíìkì ti Kontagora àti ọ̀gá àgbà fún ilé ẹ̀kọ́ St Mary Private Catholic Primary and Secondary School, Papiri, ìjọba ìbílẹ̀ Agwara ní ìpínlẹ̀ Niger, èyí tí wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ ń gbé nínú oṣù tá a lò sẹ́yìn yìí. Ẹ̀rẹ̀ ti wípé akẹ́kọ̀ọ́ tó ń ka wọn kò dín ní 303, 303, òun ni wọ́n ṣe bẹ́ẹ̀ palẹ̀ wọn mọ́ nílé ẹ̀kọ́ ọ̀hún, nígbà tí 50 tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jàjàbọ́ kúrò ní àárín àwọn Oníṣẹ́ láabi ọ̀hún. Ètò wa mú kí ìjọba àpapọ̀ tí wọ́n lọ ṣe àbẹ̀wò sí àwọn ènìyàn náà, ibi tí Nuhu Ribadu tó ti ń ṣe ní àlàyé pé òun kọ́ ló ń rán wá o, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló tàn nídìí kan láti wá ṣe àbẹ̀wò sí ẹ̀yin ènìyàn tí ẹ pàdánù àwọn ọmọ yín yìí. Ó ní mo fẹ́ jẹ́ kó yé yín wípé inú ìfọ̀kànbalẹ̀ làwọn ọmọ òun wà, wọ́n sì ń ṣe dáadáa níbi tí wọ́n wà, ṣùgbọ́n àwọn náà ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti rí dájú wípé àwọn ọmọ òun padà wá sílé láyọ̀ àti àlàáfíà, torí pé Olúwa ń bẹ pẹ̀lú wọn, bẹ́ẹ̀ lolúwa ń bẹ pẹ̀lú àwa náà tí kò sì ní já wa kulẹ̀ nígbà kankan. Fún ìdí èyí, ẹ lọ fọkàn ara yín balẹ̀, láìpẹ́ láì jìnnà àwọn ọmọ yín ń bọ̀ wálé láyọ̀ àti àlàáfíà. Àwọn agbébọn náà kùnà láti ṣe àṣeyọrí nínú ìjínigbé wọn ní ìpínlẹ̀ Niger, náà bá ṣe bẹ́ẹ̀ yìnbọn lu arábìnrin kan ní ìpínlẹ̀ ọ̀hún. Abúlé tó pè ní Túndún Fúlàní ní ìtòsí Báńgí tí ṣe ìpínlẹ̀ Niger oníṣẹ̀lẹ̀ náà ti wáyé ní ọjọ́ 29 inú oṣù tá a lọ sẹ́yìn, ní nǹkan bí dédé aago 10 alẹ́, níbi tó ti ṣe náà lè pé àwọn agbébọn tó nǹka wọn kò dín ní 6 náà wọnú ìlú tí wọ́n sì fẹ́ ṣe ìkọlù sí arábìnrin tó porúkọ rẹ̀ ní Adisa Alemande, ètí wọ́n ní Adisa Alhaji Mande, ètí wọ́n ní ó gbìyànjú, ó sì sá àsálà fún ẹ̀mí rẹ̀ láti má jẹ́ kí wọ́n jí òun gbé, ṣùgbọ́n lásìkò tó ń sá lọ yìí, ó ní wọ́n ní àwọn oníṣẹ́ láabi agbébọn wọ́n yìnbọn lù ú tó sì ṣubú lulẹ̀. Lásìkò náà ni àwọn ẹ̀ṣọ́ aláàbò, ikọ̀ fìjìláńtẹ́ àtọlọ́pàá náà wá wọnú ìlú, èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ rọ̀jò ìbọn léra wọn lórí bí ìgbà tẹ́lẹ̀rẹ̀ fújì tó ń dàlùjó bolẹ̀ fáwọn olólùfẹ́ tiẹ̀ ní. Níṣẹ́ ni ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ló wá dùn àwọn ènìyàn náà tó dùn wọ́n lára, èyí tó mú wọn ká bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ sàsálà fún ẹ̀mí wọn wọ inú igbó lọ. Lẹ́yìn náà ó ní wọ́n wá dóòlà ẹ̀mí arábìnrin tó pè ní Àdìsá yìí, tó gbé lọ sí ilé ìwòsàn àpapọ̀ ní Bangui, níbi tán ní ti ń gba ìtọ́jú lọ́wọ́ báyìí. K'Ẹlẹ́dùmarè kó ṣe àlàáfíà rẹ̀ ní pípé fún wa. Pé kí ètò ààbò tó péye kó tún lè wà lórí ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn ní ìpínlẹ̀ Enugu, gómìnà wọn ní ìpínlẹ̀ ọ̀hún ti sísọ lójú àwọn èròjà ogun tuntun fáwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ ọ̀hún. Lánàá tí ń ṣe ọjọ́ 1 inú oṣù kọkànlá ọdún tá a wọ̀ yìí, ó ní ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Enugu, Peter Mbah, ló ṣe bẹ́ẹ̀ sísọ lójú àwọn èròjà ogun tuntun èyí tó ṣẹ̀ṣẹ̀ rà, gẹ́gẹ́ bí wọ́n ṣe kà á sílẹ̀, níbi tó ti ra ẹ̀rọ dúróònù tí ń ṣe ẹ̀rọ ìgbàlódé tí ó mọ káàkiri gbogbo inú ìlú ọ̀hún láti mọ kọ̀rọ̀kan lóbi táwọn oníṣẹ́ láabi tán fara pamọ́ sí. Méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ̀rọ tó yí gómìnà ìpínlẹ̀ ọ̀hún lèyí tó rà. Bẹ́ẹ̀ ni ọkọ̀ Hilux èyí táwọn ẹ̀ṣọ́ aláàbò tó mọ gùn káàkiri tó jẹ́ 10, bẹ́ẹ̀ lọ́kadà ó jẹ́ 40, àti aṣọ ayẹta táwọn olóyìnbó ń pè ní bulletproof iná jẹ́ ó jẹ́ 400 pẹ̀lú akoto ayẹta náà tó náà jẹ́ 400, èyí tó mú kí gómìnà ìpínlẹ̀ ọ̀hún tó ṣe ní àlẹ́ wípé wọ́n máa lo àwọn nǹkan yìí bó ṣe tọ́ àti bí ó ṣe yẹ láti lè pinwọ́ àìsí ètò ààbò àti ìjínigbé àtàwọn agbébọn tó ń da omi àláfíà ìpínlẹ̀ Enugu láàmú, ló jẹ́ káwọn ṣe bẹ́ẹ̀ gbé gbogbo ẹ̀ kalẹ̀. Ọlọ́wọ́ bọ́tìnì wá, ẹ bá wa gbé wọlé.
First in the history of Nigeria. This is what Governor Peter Mbah is doing in Enugu State, securing Enugu State.
We can also track vehicles, we can also track individuals, we can also follow vehicles kilometer from the command and control room. We can also change the night vision. The best for us is always iron red.
Very good. Identify a target.
Can you
We do not
ALF Yorùbá TV.
Ẹ káàbọ̀ padà. Bó ti mórílẹ̀ ìpínlẹ̀ Ògùn báyìí, ọwọ́ ti tẹ òṣìṣẹ́ jórinjórin kan èyí tí wọ́n fi ẹ̀sùn jíjí ọ̀kadà kàn ní ìpínlẹ̀ ọ̀hún. Àjọ ẹ̀ṣọ́ aláàbò ti ìpínlẹ̀ Ògùn èyí tí wọ́n pè ní Ogun State Community Social Orientation and Safety Corps, So Safe, ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti fi páńpẹ́ òfin mú arákùnrin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Adésínà Adébọ̀wálé, ẹni 50 ọdún, èyí tí wọ́n fi ẹ̀sùn ìjí ọ̀kadà gbé tí wọ́n fi kàn án. Nínú àlàyé ẹni tó jẹ́ alukoro fún ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún, ìyún Adégúnwà Adégbùyí, èyí tó ṣe ní àlàyé, ó sọ bímọ wípé arákùnrin kan tó porúkọ ara rẹ̀ ní Jamiu Wasiu, wọn ló wá fi ọ̀rọ̀ náà tó àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún létí ní ọjọ́ 27 oṣù kọkànlá wípé òun páàkì ọ̀kadà òun sínú ilé òun níbi tí wọ́n sì ti jí gbé ní agbègbè Ègùdù ní ìpínlẹ̀ Ògùn. Lẹ́yìn tí ó fi ọ̀rọ̀ náà tó àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún létí náà pa kìtìmọ́lẹ̀ tó sì bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí láti ìgbà náà lọ. Ní nǹkan dédé aago 3 ọjọ́ yìí, ó ní wọ́n kẹ́fìn ọ̀kadà náà tí wọ́n ń gbé kọjá ní òpópónà Kétu sí Látìkè ní ìpínlẹ̀ Ògùn, níbi tí wọ́n sì ti ṣe náà lẹ́yìn pé àwọn méjì náà ń bẹ lórí ọ̀kadà ọ̀hún, Ayọ̀ Balógun àti Adébọ̀wálé tí ọwọ́ bá yìí. Ṣùgbọ́n níṣẹ́ ni Ayọ̀ Balógun ló ti ná pápá bora ní kété tó kẹ́fìn àwọn agbófinró. Nígbà tí Adébọ̀wálé yóò mọ̀ ṣe àlàyé, ó ní iṣẹ́ jónímọ́ni lòún yàn láàyò táwọn olóyìnbó ń pè ní welder, ṣùgbọ́n ọ̀rẹ́ òun ní Ayọ̀ Balógun yìí, tó sì ṣe náà lẹ́yìn pé ọ̀kadà yìí ó jẹ́ ti bàbá òun, ó sì ní kó ràn òun lọ́wọ́ láti gbé lọ sí ìlú tó pè ní Àtàn ní ìpínlẹ̀ Ògùn, níbi tí ọwọ́ ti padà bá arákùnrin Adébọ̀wálé yìí. Níṣe ni Ayọ̀ Balógun ló ti na pápá bora nílò tó sì ní wọ́n ń wá lọ́wọ́ lásìkò yìí. Lágbọn òṣèlú, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ti kéde pé òun kò sí nínú ẹgbẹ́ òṣèlú PDP mọ́ ò, látàrí wàhálà àti rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Adémọ́lá Adélékè, òun ni ó ti ṣe bẹ́ẹ̀ kéde ara rẹ̀ pé òun kò sí nínú ẹgbẹ́ òṣèlú PDP mọ́ báyìí. Ó fi ọ̀rọ̀ náà léde nínú lẹ́tà ìta gbangba kan tí ọjọ́ 4 inú oṣù kọkànlá tó ń bẹ lórí lẹ́tà ọ̀hún tó fi ránṣẹ́ sí ẹni tó jẹ́ alága fún Ward 2, ìyún Sàgbà Abógundé ní agbègbè Àríwá Ẹdẹ tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun. Ibẹ̀ ló ti ṣe ní àlàyé wípé látàrí rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún kò jẹ́ kí òun lè tẹ̀síwájú nínú iṣẹ́ dáadáa tó ń fẹ́ ṣe fáwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun. Fún ìdí èyí, wọ́n ti fi ẹgbẹ́ náà sílẹ̀ o, látàrí bí wọ́n ṣe wá ojútùú sí ìṣòro tí ń ṣẹlẹ̀ káàkiri nínú ẹgbẹ́ òṣèlú PDP ní àpapọ̀. Ó sì lu ẹgbẹ́ òṣèlú ọ̀hún lọ́gọ̀ọ́ ẹnu lórí bá ṣe fún un láàyè láti dé àwọn ipò tó lágbára nínú òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà. Ó bani lọ́kàn jẹ́ púpọ̀ pẹ̀lú bí àwọn agbébọn ṣe ń béèrè fún 100 mílíọ̀nù náírà lọ́wọ́ opó tán jí gbé ní ìpínlẹ̀ Kwara. Arábìnrin opó kan tó jẹ́ ọlọ́mọ mẹ́rin, Ṣakirati Àtàndá, ó ní àwọn mọ̀lẹ́bí rẹ̀ ti bú sẹ́kún gbagada báyìí lẹ́yìn tí wọ́n jí gbé ní agbègbè Àdánlá ní ìpínlẹ̀ Kwara, èyí tí wọ́n ṣe ní àlàyé pé ń gbé ní ìlú Ìgbàjà tó ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn, tó sì fẹ́ lọ tẹ̀síwájú nínú ọrọ̀ ajé iṣẹ́ èédú tó yàn láàyò. Lásìkò òun ni àwọn agbébọn ó ní wọ́n jí gbé. Lágbàtà ti jí gbé báyìí làwọn mọ̀lẹ́bí rẹ̀ ti ń sunkún sáwọn mẹ̀kúnnù àti àwọn tó ríṣẹ́ gí ọlà fún lórílẹ̀‐èdè Nàìjíríà pé kán ràn àwọn lọ́wọ́, àwọn ò ní bàbá, bẹ́ẹ̀ ni àwọn nìkan ni àwọn wà, pẹ̀lú bí ìyá àwọn ṣe jẹ́ akíkanjú obìnrin tó ń ràn àwọn lọ́wọ́ nínú ètò ìgbésí ayé àwọn, àwọn ò sì lè rí mílíọ̀nù lọ́nà 100 náírà táwọn oníṣẹ́ láabi ọ̀hún tó ń béèrè fún. Ọ̀nà àbáyọ kan ṣoṣo tó wà sí ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà ní kí wọ́n kó wa lẹ́rú padà láti òkè òkun o. Buba Galadima ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Agbọ̀jẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú NNPP, Buba Galadima náà ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lójúmọ́ máwòrán AIT lánàá. Ibẹ̀ ló ti ṣe ní àlàyé pé sí ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà, kábàá lè tán ìṣòro náà, nítorí rí tí ó sì lè já àṣeyọrí fún wa, ó ní kí àwọn èyìnbó lókè òkun ká padà wá kó wa lẹ́rú lórílẹ̀-èdè Nàìjíríà. Kọ́rọ̀ mi mọ́ pọ̀ jù, ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá wa gbé wọlé nígbà tí bá ṣe nù ní dédé síbí fún ti àsìkò yìí, tí sì mọ́ kí ó ní ẹwí pẹ̀ ṣe ọlọ́kẹ̀ ṣe títí dìgbà tátùjọ́ máa padà pàdé lórí ìkànnì ALF Yorùbá TV. Ire àtayọ̀, ó dàbọ̀.
Now, Alhaji, back to my question.
Yes.
How do we get out of
The government should remove, should stop selfishness and do the job. How do they do the job?
How do they do the job? Can you be specific about it?
How do they do the job?
Excuse me.
I suggested they bring in mercenaries to sort out the country. If they can't bring in mercenary, let them ask Britain to come back and colonize us.
To colonize us, going back to 60 steps backward.
You don't know elder statesman Sam Mbakwe before his death. That's his suggestion. And I supported him then.
So you prefer for us to go back to days?
Of course, now They can sanitize the country, put us on the rule of law, and teach us democracy and good governance and stop corruption.
But you know the presidency cannot do this alone. The lawmakers, The lawmakers, the presidency cannot do this alone.
Huh?
What about the lawmakers? What about the government?
Now, forget about no, forget about the judiciary, forget about the legislature, forget about the presidency.
all this starts from the roots,
You, what's your priority in life?
My priority is to have peaceful environment.
So, does it matter
that I can go out tomorrow and not look my back or be suspecting my next
does it matter whether it is a blue man or a black man or a yellow man that brings that peace to you and put food on the table? I'm a very patriotic person. That's why I have the
ALF Yorùbá TV.